Tí a kò lè dá dúró. Mo gbé ọ̀gá o. Ọlọ́run tí a kò lè dá dúró, dá dúró. Mo gbé ọ̀gá o. Praise the Lord. Hallelujah, somebody. Oh, in the name of Jesus Christ, I come to visit your life. Oh, whatever your creator, oh, doesn't ever created with you. Oh, I am here to demolish them this morning. Oh my God. All problems, obstacles, all plagues, oh, all delay tactics, oh, all deny of evil in your life. Rimaka polimo sakati ratima. I am here to demolish them by fire, by thunder, as the Holy Spirit directed me to you. Yes, you. I am talking to you. Whatever your creator doesn't created together with you, they are falling down. Oh, I'm rain fire on them. Oh, they consume fire in the mighty name of Jesus Christ. Oh my God. Àní àìrọ́kọfẹ́, Ọlọ́run ò dá mọ́ ọ. Àìsàn, Ọlọ́run ò dá mọ́ ọ. Ìṣòro ọjọ́ pípẹ́, Ọlọ́run ò dẹ̀ dá mọ́ ọ. Wò ó, àbíkú ọmọ, o àìrọ́mọbí, Ọlọ́run ò sáà dá mọ́ ọ. Àní gbogbo ohun tí Ọlọ́run ò dá mọ́ ọ tó ń fún ọ ní condition o, tó ń gbé ayé rẹ wọlẹ̀, tó mú ìbànújẹ́ bá ayé rẹ, lórúkọ Jésù ti Násárẹ́tì, òun ni mo wà níbí báyìí lónìí, wò ó, láti gbẹ́sẹ̀ lé wọn fún ọ. Yes o, ohun tí Ọlọ́run ò dá mọ́ o, tí ẹlẹ́dàá rẹ ò dá mọ́, wo tó fi ilé ayé rẹ ṣe bùgbé, tí ò gbà fún ọ láti jẹ́ ènìyàn, tí ò gbà fún irúgbìn rẹ láti sèso rere, iye mórí kápálímà ká, wò ó, ní òníye ọ̀run wọ́ wọn já tilẹ̀. Wò ó, ọ̀run sọná sí wọn láti lè tú ọ sílẹ̀ nínú ìgbèkùn ayérayé. Gbogbo ohun tí Ọlọ́run ò dá mọ́, tí ọ̀tá rẹ dá mọ́, tí ọ̀tá rẹ ṣe sínú ayé rẹ, òun ni mò ń fi bú lọ́wọ́lọ́wọ́. Iná orí pẹpẹ kó jálé wọn lórí. Wò ó, wò ó, wò ó, as you are sharing this video with your contacts, oh, as you are subscribing to us on our YouTube, wá gbọ́ mi dáadáa, you will never remain the same. Akọni ológun lórí ayé rẹ ó ṣubú lónìí. Ìjì ayé rẹ dákẹ́jẹ́ lónìí. Àlóhun tí ayé ò dá mọ́ ọ, ò mọ yé èjì ẹni, ò mà tí ì lọ́kọ, ò mọ yé èjì ẹni, ò mà tí ì bímọ, ò mọ yé èjì ẹni, ò mà tí ì ṣeun re, ó dá o tún tètè ṣeun re. Ayé ń fa ìsàn yọ ọ lẹ́nu, wọ́n ń fi kú halẹ̀ mọ́ ọ. Ọlọ́run ò dá mọ́ ọ. Ohun tí Ọlọ́run dá mọ́, ẹ̀mí gígùn àti àlàáfíà ni. Whatever your creator doesn't created with you, that are moving on with you, that are delaying you, oh, that are giving you problem, I am here this morning to declare. Oh, I declare my Lord decree, oh, and your life is set right now as the Lord God demolish them for you. My name is Prophetess Dupe Ogunniyi, Màmá Wòlíì by fire, by thunder. Ní orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun ni mo tọ̀ ọ́ wá. Àjàgà rẹ lónìí o, ó dúró lónìí, àjàgà ò sí fún ọmọ. Wò ó, continue to share it with your contact. Bó ṣe ń fi ọwọ́ ẹ̀ pin yẹn, gbogbo tí Ọlọ́run ò dá mọ́, ó máa fi ayé ẹ̀ lẹ̀ lójijì. Ayé rẹ̀ á wá lè germinate, àlọ́ máa lè sèso rere. Àní ogun tó ti ń bọ́ ọ fínra, àlọ́ máa dágbére fún ọ lónìí. Make sure you share it to your contact and then subscribe to us on YouTube and also like our page on Facebook, By Fire by Thunder Ministry Outreach, or click to our profile, Prophetess Dupe Ogunniyi, for more live video and audio prayers on Facebook platform. It is well with you. Shalom. Amen. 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 In Jesus' name. Fire.